Wọ́n wà lẹ́gùsẹ̀ o.
Wọ́n kó irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn Fúlàní fún wa lẹ́yìn wa.
Inú igbó la wà báyìí o.
Wọ́n bá ti rí bí ọ̀kan pè ní wọn nígbà fún wa.
Àwọn ọlọ́pàá wà ń ta o. Àwọn Àmọ̀tẹ́kùn náà, àwọn náà tí wọ́n ní oko lọ o.
ALF Yorùbá TV.
Èdùmàrè yóò ṣẹ́gun fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Gbogbo àwọn oníṣẹ́ láabi ò sì ní borí wa. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ohun tí ń ṣẹlẹ̀ nínú rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ẹ̀ àmọ́ bọ̀ láìpẹ́ yìí. Kó tó wá dàsìkò náà, kókó oníròyìn lájọ máa gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìṣe wa ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Yorùbá lọ́wọ́ tó ń dun ni a kì í fi sábẹ́ aṣọ ò ló mú káwọn ènìyàn ní ìpínlẹ̀ Enugu ṣe ìwọ́de lọ bá ìjọba ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ìkọlù àwọn agbébọn ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, lọ́sàn-án gangan ọba Makin làwọn agbébọn náà ṣọṣẹ́ ní òpópónà Ìsánlúmàkùtù sí Ìdọ̀fin, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ já kàkà ìmọye ènìyàn gbé o. Wọ́n ti dáwọ́ ikú jọ lé àwọn oníṣẹ́ láabi lórí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti tójú òfurufú náà pawọ́pọ̀ ṣekú pa ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Èdùmàrè máma yẹ ká ṣàgbákò, ẹ̀mí ènìyàn mẹ́ta ló ti bá ìjàmbá ọkọ̀ epo bẹntiró tó gbiná jẹ lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kánò. Àwọn Fúlàní ti wọlé o, àwọn Fúlàní agbébọn ti wọ ìpínlẹ̀ Ògùn báyìí. Bẹ́ẹ̀ làwọn OPC ti wọgbó pẹ̀lú wọn níbẹ̀ tí wọ́n sì ṣe ìlérí pé àwọn yóò ṣekú pa gbogbo wọn ni. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa ó mọ̀ lójú rí. Àwọn ọ̀dọ́langba kan ní tí wọ́n rí ìyà e lọ́dọ̀ ọmọ yahoo yahoo lásìkò tán lọ́rọ̀ wọn fẹ́ lọ rí kọ́ṣẹ́ yahoo yahoo ní ìpínlẹ̀ Delta. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká máa ṣe bẹ́ẹ̀ mo wá gbogbo gbà àti gbogbo àsìkò. Ojú tẹ fi wò mí, àyànfẹ́, kò ní fọ́ o, etí tẹ̀sí fi ń gbọ́ kò ní di. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà ló kọ́ mi tí ò yí padà. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ jáde wa máa túṣu désàlẹ̀ kòkò. Ọwọ́ tó ń dun ni wọ́n ní a kì í fi sábẹ́ aṣọ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló sì mú káwọn ènìyàn kan ṣe ìwọ́de sọ́dọ̀ ìjọba wọn ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn ìkọlù àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Lóòrọ̀ yìí la múròyìn náà wá wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe ìkọlù ní ìlú tó pè ní Ezima, ìjọba ìbílẹ̀ Udenu tí ń ṣe ìpínlẹ̀ Enugu, níbi tá a ṣe ní àlàyé pé ènìyàn márùn-ún tán bẹ nínú ọkọ̀ kórópè ó ní wọ́n ti jí gbé lọ báyìí, nínú tí wọ́n sì ní arábìnrin kan táyìnbọn lù ló ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run lẹ́ni tí ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Ó wáyé lánàá tí ń ṣe ọjọ́ 28 inú oṣù tá a wà yìí. Àmọ́ lóòrọ̀ kùtù òní tí ń ṣe ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní àwọn ènìyàn látúyáyá túyáyá jáde síta wípé àwọn ò lè káwọ́ gbéra mọ́ o, torí wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn ó ti ń di lemọ́lemọ́ ní ìlú tó pè ní Ezimo yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ Udenu, nínú ibi tí wọ́n ti sọ dímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìkọlù làwọn ènìyàn náà ti ṣe. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ níbi táwọn abilékọ ọ̀dọ́langba àtàwọn àgbààgbà tó ti ṣe ìwọ́de ọ̀hún. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, lọ́sàn-án gangan ọba Mákin làwọn oníṣẹ́ láabi agbébọn náà sọ̀sẹ́ ní Ìsánlú-Màkùtì àti Ìdọ̀fìn, wọ́n sì ti já kàkà mọ́yé ènìyàn gbé lọ báyìí. Lọ́sàn-án ìní tí ń ṣe ọjọ́ 29 inú oṣù tá a wà yìí, lágbègbè tó pè ní Ìsánlú-Màkùtù àti Ìdọ̀fìn ní ìjọba ìbílẹ̀ Ìlà oòrùn Yàgbà tí í ṣe ìpínlẹ̀ Kogi, ó làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà tó ti sọ sẹ́ni ojú òpópónà ọ̀hún, nínú tí ìròyìn sì fi ń tẹ̀ wá lọ́wọ́ pé àwọn ènìyàn tí wọ́n ṣe kọlù sí láti mọ òǹkà wọn lásìkò tá a fi ń kórè jọ, ṣùgbọ́n wọ́n ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ti jí wọn gbé lọ. Ẹ̀ sì rántí pé Ìsánlúmàkùtù yìí àti Ìdọ̀fìn ó ní kò tí sí ìfàyàbalẹ̀ láti bí ọjọ́ mélòó kan pẹ̀lú ìkọlù àwọn agbébọn, pàtàkì jùlọ gbogbo àwọn ìlú tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Ṣùgbọ́n o níṣẹ́ náà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti ń ṣe bẹ́ẹ̀ pàkítímọ́lẹ̀ láti rí àrídájú lórí ìròyìn náà, tí wọ́n sì fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn yóò ṣakitiyan láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn kan ti jí gbé kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Wọ́n mà ti dáwọ́ ikú jọ lórí àwọn oníṣẹ́ láabi o. Ikọ̀ ọmọ ogun orí ilẹ̀ àti ti ojú òfurufú náà gbìmọ̀ pọ̀ ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Nínú ìkọlù tó wáyé mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 29 inú oṣù tá a wà yìí, ó ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti tójú òfurufú lábẹ́ Operation Hadin Kai láti ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ní nǹkan dédé aago 3 òru òní tí ń ṣe ọjọ́ 29, nínú ibi tí a ti ṣe náà lẹ̀ pé àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP náà fẹ́ lọ ṣe ìkọlù síjọba ìbílẹ̀ Chibok tí ń ṣe ìpínlẹ̀ Borno, lẹ́yìn tí wọ́n sì ní òǹkà gbogbo wọn ó lé ní 300, 300, nínú tí wọ́n ní wọ́n kóra wọn lọ́tún, kóra wọn jọ lọ́sì, kó tó di wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n dáná ogun yáwọn ènìyàn náà. Nígbà tí ìkọlù náà tó ń gbéra sọ ọ̀nà ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ láàrin wọn, èyí tó mú kí àwọn tó kù kán bẹ́ẹ̀ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ láti júbà ìhòòrò. Ṣùgbọ́n o níṣẹ́ ní tàwọn ojú òfurufú náà ti gbáradì tá sì dúró sẹpẹ́ náà bá ju àdó ikú sáàrin àwọn ènìyàn tó kù lọ́jọ́ ń sá káàkiri kíjokíjo nínú igbó ọ̀hún, nílẹ̀ tí wọ́n sì ní òǹkà wọn tán ṣekú pa lásìkò tá a fi kórè jọ ó ti lé bíbà tí wọ́n sì tí ì rí wọn kà tán ní inú igbó tí wọ́n ṣekú pa wọ́n sì yìí. Ṣùgbọ́n bá a ṣe ń ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti ṣekú pa àwọn ènìyàn ọ̀hún, níṣe ni wọ́n tún pọ̀ sí i nílẹ̀ tí wọ́n sì sọ dímọ̀ wípé àwọn náà ikọ̀ ọmọ ogun lè ṣe lálẹ́ pé àwọn náà ní tẹ̀tì àfìgbà tí wọ́n bá tó ti ọwọ́ ọmọ wọn bọ́ sọ tán kó ogun dà sílẹ̀ tán àwọn ò jà mọ́, tán fẹ́ jẹ́ kó gun omi làwọn náà yóò tó sinmi ìṣekúpa àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ní pàtàkì jùlọ ìpínlẹ̀ Borno. Èdùmàrè má mà jẹ́ ká ṣe àgbákò. Ẹ̀mí ènìyàn mẹ́ta ló ti bá ìjàmbá ọkọ̀ epo bẹntiró tó gbiná jẹ tó ti bá lọ nígbà tí ilé míì tó sọ jíjó dorin nípínlẹ̀ Kánò. Àná tí ṣe ọjọ́ 28 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 1:30 ọ̀sán òní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sí náà rẹ̀ pé ọkọ̀ tó gbé epo bẹntiró èyí tí kò dín ní lítà lọ́nà 30,000 òní ó ṣe bẹ́ẹ̀ dànù ní agbègbè Kura Market Junction ní òpópónà Zaria, níbi tá a ti ṣe lálàyé pé kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tán rí sí iná eyín àjọ panápaná ká tó débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, iná ọ̀hún ti jó ènìyàn mẹ́rin nígbà tán sì dóòlà wọn. Ṣùgbọ́n nígbẹ̀yìn níṣe ni àwọn mẹ́ta padà kí ilé ayé wípé ó dìgbò ṣe nígbà tán dé ilé ìwòsàn, nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tọ́jú ènìyàn kan tán níbẹ̀ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ẹ̀kejì bíi tiẹ̀ ó ní iná tó ṣẹ́yọ lágbègbè tó pè ní Amisu Plaza, òpópónà Maiduguri, ní ìjọba ìbílẹ̀ Tarauni tí ṣe ìpínlẹ̀ Kano, níbi tá ti ní iná ọ̀hún ó jó ilé ìtajà tó kún fọ́fọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé àwọn ẹ̀ṣọ́ kó tó di pé àwọn àjọ panápaná wọ́n padà dá iná náà dúró láti má lè jẹ́ kó ràn lọ sí àwọn ilé ìtajà míì. Ẹni tó jẹ́ alukoro fún àjọ panápaná ní ìpínlẹ̀ Kano, Yusufu Abdullahi, ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ nínú ètò sì ní akitiyan àwọn àjọ panápaná ọ̀hún òun ló jẹ́ kọ́rọ̀ náà kò mọ̀ níwọ̀nba o. Àwọn Fúlàní ti wọlé o. Àwọn Fúlàní agbébọn náà ni wọ́n ti wọ ìpínlẹ̀ Ògùn báyìí. Làwọn OPC náà bá gbárùkù tí wọ́n nínú igbó níbẹ̀ tó sì ṣe ní àlàyé pé àwọn yóò ṣẹ́gun gbogbo wọn. Nínú igbó ńlá kan tó ní tán ṣe ní àlàyé pọ̀ nbẹ ní agbègbè Ègúnṣẹ̀ ní ìjọba ní Ìjẹ̀bú Òde tí ń ṣe ìpínlẹ̀ Ògùn, oníròyìn náà ti ń tẹ̀ wá lọ́wọ́ lẹ́ni ọjọ́ 29 nínú oṣù tá a wà yìí, níbi tá a ti ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbébọn Fúlàní darandaran ọ̀hún ni wọ́n ti fi inú igbó tó wà ní Ìjẹ̀bú Òde yìí náà fi ṣe ibùba wọn, tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀ ronú bí wọ́n ṣe ṣe ìkọlù sáwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè ní ìpínlẹ̀ Ògùn. Ìtàn ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ káàárọ̀ òjìrè OPC wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ inú igbó lọ báyìí. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ níṣẹ́ náà ṣe ní àlàyé wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Ọlọ́pàá, Àmọ̀tẹ́kùn, gbogbo wọn náà wà pẹ̀lú àwọn ènìyàn náà, ṣùgbọ́n àwọn OPC wọ́n bẹnu gbọ́ báyìí nínú ìtọ́ sì ń ṣe ìlérí wípé gbogbo kọ̀rọ̀kọ́dù ibi tó wù káwọn Fúlàní agbébọn ọ̀hún kí wọ́n lè sá pamọ́ sí níjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀, àwọn yóò ṣe bẹ́ẹ̀ kó gbogbo wọn jáde tí wọ́n sì ṣe ikú pa wọ́n lẹ́yẹ òsọ́ka. Nígbà tí a sì ti múròyìn náà wá wípé ọwọ́ tẹ àwọn kan ní Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tá a ti sọ mímọ̀ wípé ní inú gbọ́tán ló wà ní agbègbè Sáàbò ó ní wọ́n kóra wọn jọ sí bíbà, tí wọ́n sì ṣe ní àlàyé wípé wọn ò ní nǹkan pàtó náà ń ṣe nínú igbó ọ̀hún. Ìtàn ni wọ́n ti fà wọ́n láwọn agbófinró lọ́wọ́. Ìròyìn náà bẹ lórí ìkànnì ALF Yorùbá TV. Tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ sí, ẹ kàn sí lábẹ́ aṣọ níbi tí ó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń yà káàkiri báyìí.
Hello, ẹ jọ̀ọ́, inú igbó la wà lẹ́gùsẹ̀ báyìí o. Ṣé gbogbo àwọn tá lọ pọ̀ wá? Àwọn Fúlàní ẹ ti wọlé o. Wọ́n wà lẹ́gùsẹ̀ o. Wọ́n wà lẹ́gùsẹ̀ o.
Wọ́n kó irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn Fúlàní fún wa lẹ́yìn wa.
Inú igbó la wà báyìí o.
Wọ́n bá ti rí bí ọ̀kan pè ní wọn. Ní dá fún wa wọn.
Àwọn ọlọ́pàá wà ń ta o. Àwọn Àmọ̀tẹ́kùn náà, àwọn náà ti wọnú oko lọ o. OPC náà lè yìí o.
Wọ́n gbé credit fún ẹni tí ó ṣe credit o. OPC
OPC náà lè yìí o.
Iṣẹ́ kò sọ̀rọ̀ lórí ẹ̀.
OPC náà lè yìí o.
Ìjẹ̀bú láti làwa o.
Èmi nìyá jọ wà nínú igbó ni o. Inú igbó Ìgùṣẹ̀ la wà. Níbo òkú yẹn. Àwọn Fúlàní ti wọlé o. Lóòótọ́ ni wọ́n pọ̀ ní oko o. Ọgbọ́n alẹ́ wọn pa ni o. Àwọn OPC lé wọn pa ni o. Àwọn ọlọ́pàá wà ń ta. Wọ́n ti àwọn aṣèwídìí náà sí yẹn o. Orí ilé o.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà ní fi máa ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yìí. Yóò bá ní àfàgbò kẹ́yìn àparò, ohun ojú wa òun náà ní ojú ti rí báyìí o. Àwọn ọ̀dọ́ langba kan ni wọ́n ti rí ìyà he lọ́wọ́ ọmọ yahoo yahoo tó jẹ́ ọ̀gá wọn lásìkò tí wọ́n lọ rèé kọ́ iṣẹ́ yahoo yahoo, èyí ò jìbìtì orí ayélujára ní ìpínlẹ̀ Delta. Látọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó tún fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ṣàgbápà láti ṣe alábàápàdé ìròyìn yìí, níbi tó ti fi ọ̀rọ̀ wá àwọn ọ̀dọ́ làǹgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́nu wò lẹ́yìn tí wọ́n ti kópa tí ẹbọ àwọn náà tí wọ́n ti lu àwọn ọmọ ọ̀hún lálùyọ àpálẹ́yìn. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé o, látàrí àlàyé táwọn ọ̀dọ́ làǹgbà náà ṣe wípé àwọn fẹ́ kọ́ṣẹ́ yahoo, òní ẹ̀ tó jẹ́ ọ̀gá wọn wá lù wọ́n látàrí páwọn ò tètè mọ iṣẹ́ ọ̀hún bó ṣe tó àti bó ṣe yẹ. Kí àdírẹ́sì kó má pọ̀ ju lẹ́tà mi lọ, yìí máa fi ṣẹnu mi dédé síbi pé oníyẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe èyí tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú, ó dàbọ̀.
Yeah, they will tell us what they are doing with the canes. So, my guy, what's your name? Ocha?
Akpochukwu Wike.
Okay, how old are you?
28.
28 years.
Yes, sir.
Oya, briefly tell us why you ran to the police to report.
Because I was in the house for 2 months and a day. But they only feed us. We used to eat once in a day. Then after that once in a day, na till 3 days or 4 days, we no dey get access to our phone. So to go meet am say I wan go house, I no go fit because some of boys wey don go meet am say they wan go house, he go beat them. I no go still allow them go. So before I jump
So when you meet am say you wan go house, wetin you come talk?
No, I no meet am because I don see people wey don go meet am, he no allow them.
Okay, you wan comot, na make you first run go.
Yes, sir. So
how you take manage comot for the house wey you fit go tell police say wetin dey happen to you?
Na from window I jump.
Oh, you jump from window?
Upstairs.
Okay, you said he jumped from the window. Now, all these marks wey dey your body, how you take get am?
Na dem dey flog us because we never get mama wey dey pay us money. That is Mama wey dey pay us money, that is paying client.
Because you never get who? Wetin be mama?
As the woman wey dey pay us money.
Okay, paying client.
Yes, sir.
So once you no fit pay,
Once we never get that woman wey dey pay us money, dem go dey beat us.
Na the beating go bring the client come?
No, sir.
All right. Well, how old are you?
I'm 22 years.
Tell us why they give you this mark for body.
Because I never catch client.
Because you never catch client. How long you don stay with them?
1 month, sir.
Okay, you still wan continue to stay with them or you wan run?
No, sir. Before, after, since I come, after one day, I tell am say I want to go back, but he no gree.
Where you from come?
Benue State.
Benue State.
Yes, sir.
All right. So we've heard from them. I will be interviewing the chairman, one of the chairman. So he will tell us why we are here. He knows the reason why we are here. My brother, do you know these guys?
Yes, sir.
Who are they to you?
They're working with me.
What kind of work?
HK.
HK, what is HK?
They work internet.
Work internet. Wetin, explain, I no understand.
HK is where, like, where we work internet work like Yahoo.
Yeah, like Yahoo. And be specific now, make our audience understand. So what brought about these marks on their body?
That is because they are using my laptop to watch porn and
Okay, that's why you dey flog them.
Yes, my sub here too.
Okay, but they actually came to your house to learn HK. So because they dey use your laptop dey watch porn, na make you dey flog them like this.
It's only once. I only flog them once.
Na only once na be this mark wey full body like this.
Yes, only once.
Okay, you get this mark for your body too? Eh? The time when you dey learn your own HK, na so they flog flog you?
They flog me too, sir.
Okay, so na the process be that. Okay, he's just telling us this one now. Well, my concern is this. This chapter.
ALF Yorùbá TV.